Ọba tó dẹrú, ọmọ aláṣọ tó ń wá kìsà, ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí ré sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ, Yorùbá.
Ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Bọ́sẹ̀ òfúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Káyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọ mẹ́jọ níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Professor Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kó fẹnu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Elédùmarè. Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Ó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé. Owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣò òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè.
Pékélé pékélé lóní gbọ́dọ̀ ránṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dán ìgbàgbé. Ó tó gẹ́. Ẹjẹ́ tètè tọ́ kó má bàa dẹran nídìí láàrin lọ́kọ-láya. Ó burú jáì pé ọkọ lùyàwó ẹ̀ bẹ́ẹ̀ ń lu bàrà tàbí kíyàwó fọmọ ó dó tàbí ìkòkò ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tọ́nà ọba mi lò láti kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí yóò fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is Enough on Domestic Violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ gbàgbé arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sister Ọ̀ṣínàṣì tó gbẹ́mìí mì látàrí ìjàgùdù? Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti faṣọ péńpé roko ọba látàrí èṣù tapo sí láàrin àwọn méjèèjì. Enough is enough. Gbogbo ẹ̀yin tọkọtaya nídìílé aláyọ̀ àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ fẹ́yàwó, ẹ tètè máa béèrè fún copy tiyín ní amazon.com for free shipping àti Indigo Chapter Bookstore lórílẹ̀‐èdè Canada. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Bó sì jẹ́ bulkbookstore.com bí ẹ bá fẹ́ rà á lọ́pọ̀ yanturu. Bí ẹ bá ṣe rà á lọ́pọ̀ sí, lẹ́dínwó yóò ṣe wà lórí iye tẹ́ ẹ bá rà. Enough is Enough on Domestic Violence látọwọ́ Reverend Mrs Margaret Ọ̀làwáyé. Ẹ máa rà á o.
Kí Ọlọ́run kí ó dẹlẹ̀ fún ẹni tó lọ. Kí Ọlọ́run ọba tí ó ní ẹ̀mí àwa ènìyàn lọ́wọ́, kí ó bá wa tẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo, Rotimi Akeredolu, kó bá wa tẹ́ ẹ sí afẹ́fẹ́ rere, kó ṣàforíjì fún un ní àwọn ibi tó bá kù díẹ̀ káàtó sí, kólúwa kó bá wa dáríjì, kó jẹ́ kó rí Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Green TV, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò, gbogbo yín ni mo kí. Ọmọlúkà ni mò ń jẹ́, Ọmọlúkà ò pé méjì. Ẹ̀yin tẹ́ ẹ wà pẹ̀lú mi lánàá, ẹ kú ilé, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i, mo kí yín. Olórin kan sọ wípé má pe ìgbà ní tìrẹ, má ṣe gbẹ́kẹ̀lé ẹ̀mí rẹ wò ara. Ẹ̀dá ayé ṣe àtìgbà wípé ọjà làwa ná láyé. Nígbà tí a bá ná ọjà yìí tán, la ó wá padà sọ́dọ̀ Jésù Olúwa wa. Má pe ìgbà ní tìrẹ. Ìgbà ò kì í ṣe tẹnikẹ́ni, ìgbà ò lọ bí òréré. Ọ̀rẹ́ mi, má fi kú yọ̀ mí, torí gbogbo wa la dágbádá ikú, ẹ má sẹ́ni tí kò ní lọ o. Yéèpà mo ti rògùn lápọ́n mi, yéèpà mo rọ̀ṣà láfọṣọ. Ìgbà mo délé n ò rẹ́ni pé ojú mi ń ṣòmí ò gbèrègbè. Òṣùpá ò ní yòróró, ọ̀run ò ṣe bí ọjà ń bàbá lọ, ń bá lọ lówùrọ̀, ń bá dé lálẹ́. Yé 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 ooo. Gẹ̀gẹ̀ ní ká gbé o, Olúwarótìmí, gẹ̀gẹ̀ ní ká gbé o. Ọdún ayọ̀ jà, ó ti lọ sọ́dọ̀ Olùgbàlà. Gẹ̀gẹ̀ ní ká gbé o. Kí Ọlọ́run kó dẹlẹ̀ fún Olúwarótìmí Ọdúnayọ̀ Akérédolú. Ẹ wá súnmọ́ bí, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́. Olórin kan ní ẹ̀kọ́ ẹ̀kọ́ lára igi ọ̀pọ̀tọ́. Ibi tí ẹlẹ́kún tó gbé ti ń sunkún lọ, ibẹ̀ laláyọ̀ ń yọ̀. Àwọn kan ń yayọ̀ ọdún pé ojú wọn rọ́dún. Àwọn kan ń yayọ̀ ipá wọn rí wọ́n ṣe, àwọn kan ṣe birthday lénìí, wọ́n ṣe àjọ̀dún bá wọn bí àwọn nírò àyà òní. Wọ́n bí àwọn kan lénìí. Ẹ wo àwọn hospital, ẹ rí i pé wọ́n bí àwọn ọmọ tuntun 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 lénìí, wọ́n dáyé lénìí. Nínú ilé yẹn, wọ́n á máa yọ̀, ẹ kú oríire o, ẹ kú ewu ọmọ o, ẹ kú oríire o, á bá yín kalẹ̀ o, ayọ̀ náà kárí o. Àdúrà tí wọ́n máa máa gbà nínú ilé kan lénìí. Kí la mú wá sáyé o? Kí la ó mú padà lọ sọ́run? Kò sí o, kò sí o, kò sí o. Asán ńlá láyé jẹ́. Ẹ̀yin olóṣèlú, ẹ̀ ṣayére. Ẹ̀yin olóṣèlú o, ẹ ṣayére. Bá a bá ti kú, ó parí. Bá a bá ti kú, ó tán. Gbogbo ẹ̀yin olóṣèlú, ẹ wá kẹ́kọ̀ọ́ lára tó ń ṣẹlẹ̀ yìí ni. Mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n.
Kìràkìtà ẹ̀dá láyé, ikú lòpin ohun gbogbo. Mò ń sọ eléyìí fún yín, I won't be long nínú program mi tèmi. Mo torí pé kí ni, mo sì ń kẹ́dùn Akérédolú tó lọ. Wọ́n sọ ìdí tí mo ṣe ń kẹ́dùn ẹ̀ fún yín. Ìkan ní gbogbo olóṣèlú, kò sí èèkànkan nínú wọn tó yàtọ̀ síra, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọ́n ní àmúyẹ kan, àwọn kan ò ní kankan rárá tó ń pè lámúyẹ wọn ò ní, ṣùgbọ́n àwọn kan ní àmúyẹ gẹ́gẹ́ bí Olúwarótìmí Akérédolú. Ó ní àmúyẹ kan lọ́dọ̀ mi tí ó dẹ̀ jẹ́ kí n bọ̀wọ̀ fún títí dọjọ́ tó fi tẹ́rí gbaṣọ tí wọ́n fi announce ẹ̀ láàárọ̀ yìí. Ṣùgbọ́n èèyàn kì í dá kó má kù síbì kan. Ẹ̀yin olóṣèlú, ǹjẹ́ ẹ tiẹ̀ láròjinlẹ̀ kẹ́ ẹ ronú pé tó ṣẹlẹ̀ sákérédolú ó lè ṣẹlẹ̀ sí yín? Ǹjẹ́ ẹ tiẹ̀ rò ó? Olúṣẹ́gun Àgàgú, former governor of Ondo State, is a lecturer. Látòrí lecturer wá ṣe deputy governor, látòrí deputy governor ó wá ṣe governor. Bọ̀bọ̀ tó wá ṣe governor yìí, ẹni mo pè ní bọ̀bọ̀ Ṣẹ́gun Àgàgú tó ṣe governor, ó ṣe ọdún 4, ọdún 2 míì wọ́n fi tipátipá gbà fún ó ṣàlò kó tó di pé kóòtù yọ kúrò. Ọmọlọ́mọ ń ṣayé ẹ̀ lẹ́kọ̀ọ́, gbogbo owó tó sì rí kó jayé ọlọ́ba lọ. Ó sùn kò jí mọ́, ó parí. Lẹ́nìí kan gbogbo owó tó kó ṣe wọ́n náwó lọ́rùn ni. Ìdí tá a ṣe ń tẹnumọ́ fún yín ní gbogbo ìgbà rèé, ẹ̀yin olóṣèlú wa, pé ẹ ṣàyè rere. Kò sẹ́ni tó mọ̀gbà tóun máa lọ, kò sẹ́ni tó mọ̀gbà tóun máa kú. Ó wà lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n ò lè mọ̀ ọ́. Ẹ wo gbogbo àwọn incident tó ń ṣẹlẹ̀, ẹ̀kọ́ ló jẹ́ fún àtiwọ́ àtẹ̀mí ipe ilé ayé yìí asán ni. Bàbá mi nígbà ìwà láyé ẹ̀ á pè mí, á ní tí n bá kú, bẹ́ẹ̀ bá ti rówó ra pósí fi sinmi, ẹgbẹ́ kòtò kẹ́ gbé mi síbẹ̀, ó parí. Bẹ́ẹ̀ bá dẹ̀ lè gbẹ, ẹ fi mí lẹ̀ ńgbà márùn dáadáa sáwọn ará àdúgbò wọn wá nǹkan fi ṣòkú. Ẹni kú òmìnir òun ò mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀ mọ́ o. That is life. When you died, o bá ní billions of dollars, kó wọ́n ti 400 billion of dollars, kó o lówó ju Elon Musk, ó parí nìyẹn. I can assure you, tí wọ́n fúnra ẹ̀ mọ̀ ni tó bá gbẹ́ grave ẹ̀, tó bá gbẹ́ tán, tó kó oríṣiríṣi síbẹ̀, tó kó gold síbẹ̀, tó kó diamond síbẹ̀, tó wá sin ẹ́ pẹ̀lú ẹ̀, wọ́n guarantee ẹ pé àwọn olè awábẹ̀ wá wá ní gbogbo ẹ̀ wá kó lọ. It happens nílùú tèmi, ìyá mínísítà, ẹni yẹn jẹ́ federal minister ní Nàìjíríà nígbà yẹn. Ìyá ẹ̀ ṣaláìsí, wọ́n gbé ìyá, wọ́n wá gold sí létí, wọ́n wá irun ẹ̀, orí ẹ̀ gold, aṣọ ọrùn ẹ̀ gold, wọ́n to gbogbo ẹ̀ pẹ̀pẹ̀pẹ̀ tóbi lórí pọ́ǹtì. Wọ́n gbé ìyá pa tóbi lórí casket tó gbé ìyá sí, wọ́n gbé gbogbo ẹ̀, wọ́n tó pọ̀, wọ́n gbé sínú ibi tí wọ́n sin ìyá sí. Wọ́n gbé ìyá ṣeré, wọ́n ṣe ṣe ṣe, wọ́n gbé sínú kòtò, wọ́n rẹ, wọ́n kúrò ńbẹ̀, wọ́n lọ ṣe party. Nígbà tílẹ̀ máa mọ́, ìhòòhò ìyá ni wọ́n bá lórí ibi tí wọ́n sì yá sí. Wọ́n ti àbọ̀mọ́ pátá ìdí màmá ni wọ́n bọ́ gbogbo ẹ̀ lọ. Àbọ̀mọ́ pátá. Ilé ayé, ilé asán. Kí ló dé tí ìyá òjà kó sọ pé tó bẹ́ẹ̀ bọ́ pátá mi? Ó fi hàn ẹ́ pé téèyàn bá ti ṣe bá tó ti kú, tó ti dà á lé, ó parí. Ẹ ṣayé rè. Sani Abacha ó ní agbára gbogbo, kò sí gbogbo sójà tó wà ní Áfíríkà tí wọn ò bẹ̀rù Abacha. Tí wọ́n bá ti gbọ́ Abacha, ara wọn máa máa gbọ̀n ni. Ní gbogbo country tó wà láfíríkà, gbogbo wọn ló ń bẹ̀rù Sani Abacha. Lọ́jọ́ tí Sani Abacha kú, wọ́n gbé e, kò lè sọ pé ibi tẹ́ tẹ̀ yẹ ẹ̀ kò yẹ kẹ́ ẹ tẹ́ bẹ̀.
Wọ́n gbé dìgbàdìgbàdìgbà, wọ́n roll ẹ̀ pìrìrìrì bá ẹni tí wọ́n fi roll wọn ló bá parí. Kò lè pariwo pé "I'm a president of Nigeria, ẹ ṣe mí jẹ́jẹ́, ẹ má ṣe mí gírígírí." Ẹ ṣayéere. Tẹ́ ẹ bá ń ro ọ̀la ipe lọ́jọ́ tá a bá lọ, gbogbo ẹ̀ parí, inú fi ilẹ̀ tí inú ẹ̀ dùn pé mo ṣáà ti fi ilẹ̀ fáwọn ọmọ, kí ni ìdánilójú pé ó máa tọ́jọ́ lọ́wọ́ àwọn ọmọ tó lóò fi ilẹ̀ fún? Àbí ká fún yín láwọn àpẹẹrẹ ni. Abíọ́lá kú. Nígbà tí Abíọ́lá wà láyé, ní gbogbo Áfíríkà, Abíọ́lá ló lówó jù. Nígbà yẹn, èmi good gidi ní current affairs. Abíọ́lá wà ní nọ́mbà 26 ní gbogbo àgbáyé, 26. Abíọ́lá ní gbogbo Áfíríkà, òun ló lówó jù. As at today, Dangote ò sí ní 100 among the 100 richest people in the world. Kò sí Dangote bẹ́ẹ̀ lẹ́ni ni o, whereas Dangote ló dẹ̀ lówó jù láfíríkà. Nígbà yí Abíọ́lá, Abíọ́lá was the richest in Africa and is the number 26th in the whole world. Mo wá ń béèrè lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ ẹ sọ wípé ẹ á fi ilẹ̀ fáwọn ọmọ, mélòó nínú àwọn ọmọ Abíọ́lá lórúkọ ẹ wọ top 50 àwọn tó lówó jù ní Nàìjíríà lẹ́nu? Mo béèrè lọ́wọ́ yín, mo challenge yín ni. Tó bá ń ka ẹní, èjì, ẹ̀ta, tó fi dé 10, tó fi dé 20, 30, 40, 50, ẹ lè rí orúkọ ọmọ Abíọ́lá kankan níbẹ̀ gẹ́gẹ́ bí ìkan nínú àwọn tó lówó jù. Níbo ni gbogbo ẹ̀ wà? Ó parí. Èèyàn á máa fi nǹkan lẹ̀ di ọmọ, kò sí tó burú nínú ẹ̀, àṣẹ Ọlọ́run ni. Ṣùgbọ́n tó o bá fi nǹkan lẹ̀ dọmọ lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, dájúdájú àwọn ọmọ yẹn máa jòkó bá wọ́n á dẹ̀ soríire nídìí ẹ̀. Àwọn family kan wà l'Amẹ́ríkà, àwọn ló ní Walmart. Family tó ní Walmart company yẹn, bàbá wọn, bàbá bàbá ló ní. Nígbà tí bàbá kú, ó fi ilẹ̀ fáwọn ọmọ. Tó bá ń dárúkọ àwọn tó lówó jù l'Amẹ́ríkà lẹ́nìí, àwọn mẹ́ta nínú àwọn ọmọ bàbá yẹn, wọ́n máa dárúkọ ẹ̀. Alice Walton ó wà lára wọn, kìnìkan Walton ó wà lára wọn, Walton ó wà lára gbogbo àwọn ọmọ wọn dẹ̀ sì ní orúkọ yẹn wà ńbẹ̀, kò parẹ́. Ìdí ni wípé lórí òtítọ́ àti òdodo ni wọ́n pilẹ̀ lé, kò lè parẹ́. Ṣùgbọ́n ẹ wo àwọn ti Nàìjíríà wa bí mo bá ní n bá kọjá, màá fi ilẹ̀ fáwọn ọmọ mi. Irọ́ ló pa, èké ló ṣe. Ọmọ Abacha mélòó lórúkọ ẹ jáde as the richest man in Nigeria? Ọmọ Babangida mélòó lórúkọ ẹ jáde as the richest man in Nigeria? Ọmọ wọn mélòó? Ọmọ Ṣàgàrí mélòó? Àbí wọn ò kówó? Ẹ ṣayére. Ilé ayé yìí bíntín tó o bá ti ṣe báyìí, ẹni kú ìkálẹ̀ pé wọ́n pé wọ́n ní ẹni kò mẹ̀yìn. Bọ́ ọ bá ti kú, o mọ tó ń ṣẹlẹ̀ mọ́, ó ti parí nìyẹn. That is the end. Èyí tó kúkú ẹ̀ àtọ Lódùmarè. Wọn èyí náwó lọ́run, wọn èyí mu bíà, wọn èyí mu wáìnì, wọn èyí ṣe gbogbo ẹ̀ lọ́run. Bó ṣe sọ, àwa agbọ́ pé kò sí. When you die, that is the end. Ẹ̀yin olóṣèlú wa, mo fẹ́ sọ àwọn ògidì ọ̀rọ̀ fún yín. Kò sí nǹkan tó burú tá a bá bọ̀wọ̀ fún yín, tá a bá pọ́n yín lé, tá a bá yẹ yín sí i. Bíbélì sọ bẹ́ẹ̀, Alukurani sọ bẹ́ẹ̀ pé àwọn ẹni ọ̀wọ̀, ẹ bọ̀wọ̀ fún wọn bó ti tó àti bó ti yẹ. There is nothing bad in it. Ṣùgbọ́n ẹ̀yin tá à ń wò bí ẹni ọ̀wọ̀, ẹ̀yin lẹ sọ wá dẹrú, ẹ̀yin lẹ fi ìyà ń jẹ wá, ẹ̀yin lẹ fi ìyà ń jẹ ìran dé ìran wa, ẹ̀yin lẹ sọ wá dẹni ilẹ̀ẹ́lẹ̀, ẹ̀yin lẹ sọ wá di ẹni ẹ̀gbin, ẹ̀yin lẹ sọ wá di ẹrú lórí orílẹ̀-èdè míì. Bàbá sọ̀rọ̀ sí yẹn ni tá a nà lára ń ta. Ẹ ṣàyèrè. Akérèdọ́lù dà lẹ́nu is gone. Ó lè jẹ́wọ́ ló kàn lọ́la.
Mr. Governor. Ó lè yí kan ẹ́, kò ẹ̀ lè bá ikú jà. Èèyàn ò kì í bá ikú jìjàkadì, kò possible. Ọjọ́ tó bá máa yọ sí ẹ, lẹ́nìkan dákú, ẹnìkan dákú, ó ṣe ó, àsìkò ẹ ò tí ì tó. When the right time comes, there is nothing you can do. Tásìkò bá tó, ó ò lè rí ikú débi tó o ti fẹ́ bá jìjàkadì. Ó kú, ó lọ náà nù, and that is the end. Àwọn alágbára ànádà wọ́n kú. Ẹni bá rántí, ẹ bá rántí ikú, gbogbo ẹ̀yin tẹ́ pera yín lólóṣèlú, ẹ̀yin governors, tẹ́ bá rántí ikú, ẹ ṣayé rè. I am telling you this categorically. Tẹ́yìn fúnra yín mọ̀, tẹ́ ẹ bá believe pé tẹ́ ẹ bá kó àwọn ọmọ yín àjọba lé lórí, kò lè tọ́jọ́, kò lè tọ́jọ́. Ìyà tó ń jẹ mẹ̀kúnnù, ẹ ní agbára láti reduce ẹ̀ to the maximum barest minimum. Abẹ́sẹ̀ balẹ̀ ṣe pé you have the power, you have the capacity to reduce poverty to the barest minimum. Ṣùgbọ́n torí tara yín, torí ọmọ yín, ẹni kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Ẹ ro àròjinlẹ̀, ẹ rántí ikú, kẹsàyèrè. Eléyìí tákẹ́rẹ́dọ́lù bá ṣe, òun láà máa sọ lẹ́yìn ẹ̀. Ó ti lọ́sẹ̀, á máa sọ nípa ẹ̀. Àfi kó yọ Akérèdọ́lù, ta ni ò ní kú? Bàbá tèmi sùn sílẹ̀, òkú, ó lọ. Ọjọ́ tí bàbá tèmi kú, fúnra ẹ̀ ló lọ sọ́spítù, fúnra rẹ̀ ló gbéra ẹ̀ lọ́spítù. Ó dẹ̀ lọ́spítù, wọ́n dẹ̀ pè wá pé bàbá ti lọ o. Ṣé bàbá tó fúnra ẹ̀ wá sọ́spítù ló lọ ni, àbí kí ló ṣẹlẹ̀? Ó ti lọ náà nù, and that is the end. Ṣé ìyá tèmi ò lọ ni? Gbogbo wa la dágbádá ikú, kò sẹ́ni tí ò ní lọ. Ìgbà tó máa yí kan oníkálukú la mọ̀. Ẹ̀ ṣàyèrè, ẹ ṣiṣẹ́ àdúrà, ẹ mọ̀ ṣiṣẹ́ èpè. Ìta mo sọ̀rọ̀ kan, ìgbà tí Nelson Mandela kú láyé ìjọ náà lọ́hùn, mo sọ ìjẹ́rìí ayé òun ni ìjẹ́rìí ọ̀run. Mo gbàgbọ́ lọ́kàn mi, mi ìdọ́run rí o, àsìkò mi ò sì tíì tó. Mo gbàgbọ́ wípé pẹ̀lú tí wọ́n sọ nípa Nelson Mandela ní ayé yìí, mo bá ṣe Ọlọ́run tẹ́lẹ̀ gan, Ọlọ́run á foríjì Nelson Mandela, á jẹ́ kó rí ọ̀run rere wọ̀, á wọ paradise. Ẹ wo èrò tó lọ, ẹ wo commendation táwọn èèyàn ń give nípa Nelson Mandela. Òun ló dáa jù, òun ló ní peace jù, òun ló ṣe báyìí jù. Be friend of his. Dájúdájú, tọ́lọ́run bá gbọ́ gbogbo adáríjì. Ìjẹ́rìí ayé òun ni ìjẹ́rìí ọ̀run. Ẹ ṣayé eré, ó lè dọ̀là kó pọ̀ ẹ́. Ẹ ṣayé eré, ẹ ronú àwọn mẹ̀kúnnù tí yà ń jẹ. Bíbélì sọ wípé ọmọkùnrin yẹn wá sọ́dọ̀ Jésù, ó béèrè lọ́wọ́ Jésù, ó ní, "Jésù, jọ̀ọ́, mo bẹ̀ ẹ́, kí ni kí n ṣe kí n lè rí ìjọba Ọlọ́run?" Jésù bú sẹ́rìn, ó ní, a kò há àti sọ tẹ́lẹ̀ wípé òfin kò ju méjì lọ? Ó ní àkọ́kọ́, fẹ́ràn Ọlọ́run rẹ tọkàntọkàn. Ó ní ìkejì sì tún dàbí rẹ̀, fẹ́ ọmọnìkejì rẹ, ọmọlàkejì rẹ tàbí ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Tẹ́yìn kan bá fẹ́, ẹ bá fẹ́ gbé lọ́nà tí ò ṣe ẹ lọ ẹni, ó ní ká fẹ́ràn gẹ́gẹ́ bí ara wa, kò sọ pé ká fẹ́ràn ẹ̀ ju ara wa. Ó lè fẹ́ràn ara ẹ ju ara ẹ lọ. Sódì ẹ̀fọ́ tọ́lọ́ bá sọ pé fẹ́ràn ọmọlàkejì ẹ bó o ṣe fẹ́ràn ara ẹ, bó o bá ṣe fẹ́ràn ara ẹ ni wàá ṣe fẹ́ràn ọmọlàkejì ẹ. Mo dẹ̀ sọ, gbogbo ẹ̀yin dẹ́ ẹ̀ tí olórí lé wa lórí lẹ́nìí, either you are a governor, you are a senator, you are a minister, you are a representative of the Federal Republic, you are anyone to hold any political position ní Nàìjíríà tó wà lára àwọn tó ń darí wa, ìwọ náà lọ́nà kan tàbí kejì ó contribute sí ìyà ìṣẹ́ tó ń bá àwọn èèyàn láàrin ìlú. Wọ́n dẹ̀ fi dá ẹ lójú, tó bá mọ̀ yín pé inú Ọlọ́run ò dùn Bí ìyà ṣe ń jẹ àwọn ènìyàn. Táwọn onígbàgbọ́ kan bá máa sọ̀rọ̀, wọ́n á ní Ọlọ́run ti sọ pé nígbà tó pin ayé bá dé, bí nǹkan ṣe máa rí rèé. Kò sẹ́ni tó máa ṣiṣẹ́ sílẹ̀ tá fẹ́ kí iṣẹ́ òun kó bàjẹ́. Iṣẹ́ Olódùmarè, iṣẹ́ Ọlọ́run ọba ní ayé tá a wà nú ẹ̀ yìí. Kò wú Ọlọ́run pé káyé kó bàjẹ́. Ẹ̀yin olórí gbogbo wọ̀nyí, ẹ̀yin lẹ báyé jẹ́. Ẹ ṣayé rè. Ọlọ́run ló dá ayé, kò fẹ́ kó bàjẹ́. Bẹ́ẹ̀ èèyàn bá ṣiṣẹ́ gan, kò ní gbàdúrà kíṣẹ́ yẹn kó bàjẹ́. Èèyàn ká má wàá sọ Ọlọ́run ọba. Ọlọ́run ò ní lọ́kàn láti pa ayé run. Ẹ̀yin èèyàn fúnra yín lẹ̀ ń ṣiṣẹ́ débi táyé ti máa parun. Ẹ ṣayé rẹ̀, ẹ̀yin olóṣèlú wa. Ẹ ronú ọ̀la, ẹ ronú ọjọ́ ikú, ọjọ́ àtisùn tẹ́ ẹ gbé ọwọ́ tí ò ní ṣe é gbé, tẹ́ ẹ gbé ẹsẹ̀ tí ò ní ṣe é gbé. Ẹ rántí ọjọ́ ńlá náà. Ẹ ṣayé rẹ̀. Ẹ wá jẹ́ kí n sọ kinní kan fún yín. Akérédolú, ó láwọn bọ̀ títí ẹ̀, ó láwọn ibi tó kù sí. Ìyẹn ò ṣẹjọ́ Ọmọlúkà. Ó ti lọ, ó ti dàbójú mẹ́rin. Mo gbàdúrà kọlọ́run kó ṣàforíjì fún un. Ṣùgbọ́n lọ́nà kejì, ikú Akérédolú dùn mí. Mi ò gbàdúrà ikú fún un. Ikú ẹ̀ dùn mí, ó dùn mí kan egungun. Màá lè sọ ìdí fún yín, ìdí tí ikú ẹ̀ ṣe dùn mí yẹn, màá tú fún yín lénìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo jẹ́ olóṣèlú. Látìgbà tí mo Ọlọ́run ti ṣí mi ní iyè, tó ṣí mi ní ojú, tí mo ti wà nínú ọ̀nà òtítọ́, ọ̀nà ìrìn àjò Yorùbá Nation yìí, mi ò bólóṣèlú jẹ, mi ò bá wọn mu, kò sí tó kàn mí pẹ̀lú òṣèlú Nàìjíríà. Ọlọ́run ti fi àṣírí gbogbo wọn hàn mí, mi ò ní nǹkan ṣe pẹ̀lú wọn. Bó tiẹ̀ jẹ́ pé brọ́dà ni wá, ọ̀rẹ́ ni wá, àjọjọ wà, àjọ ń sọ, ṣùgbọ́n a ní kankan kó nínú òṣèlú, àfi tá a bá gba orílẹ̀-èdè wa nìkan ìyẹn tá a bá nífẹ̀ẹ́ sí láti ṣe. Ẹ gbọ́ o, Ọdún Ayọ̀ Olúwarótìmí Akérédolú, ó jẹ́ gómìnà tí mo yàn, tí mo yọ lọ́tọ̀ nínú gbogbo gómìnà tó wà nílẹ̀ Yorùbá pátá. Akérédolú nìkan ni gómìnà tó fi taratara tó fi support ìran ọmọ Yorùbá. Gbogbo ẹ̀yin followers mi, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ẹ̀ bá mọ eléyìí, mo sọ fún yín lẹ́ni o. Ọgbọ́n ti change o. Akérédolú ló fàyè gbà wá tá a ṣe lè free, tẹ́ ẹ ṣe ní tọmọlúkà à ń rìn bó ṣe fẹ́. Akérédolú ó mọ̀ ọmọ má fẹ́ gbé wa ni o, torí pé kí ni? Ó nífẹ̀ẹ́ sí ìjà òmìnira tá à ń jà yìí, ṣùgbọ́n nítorí òfin Nàìjíríà táwọn ti búra páwọn máa protect, kò sí nǹkan tó lè ṣe, kò lè fún wa ní backup, kò lè support. The only thing ni pé kó rọra fi wálẹ̀ jẹ́jẹ́, ká máa dára tó wù wá, tá a bá ti kọjá ààyè débi tí ìlú á ti bàjẹ́. Àwa ò dẹ̀ ní kọjá ààyè wa, àní jẹ́ kí ìlú bàjẹ́. I understand reason tí ò ṣe lè fún wa ní backup. Ó yé àwa dáadáa, bí ò yé gbogbo èèyàn yọ Ọmọlúkà. Akérédolú ó láwọn bọ̀ tí tiẹ̀ sẹ́, ṣùgbọ́n mo dúró lórí òtítọ́ yẹn wípé nínú gbogbo gómìnà tí wọ́n jọjọ wà lákòókò tiẹ̀, Akérédolú nìkan. Mo bí yín ní gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ẹ gbọ́ ni wípé wọ́n arrest anybody ní Ondo State tó ṣe Yorùbá Nation rí? Ẹ gbọ́ rí? Wọn ò ní mú wa, torí pé kí ni? Akérédolú wà in support of us terribly. Tẹ́mi fúnra mi mọ̀, mo ti wà lọ́dọ̀ kọmíṣánná dáadáa tí Akérédolú pe kọmíṣánná lójú wa, tó sọ fún wa pé ẹ jẹ́ ká máa ṣe tọ́kẹ́ ṣe kásá má ti dàrú ní tèmi o. Bẹ́ẹ̀ ni, reality ni mo gbà fún yín. Mi ò sọ ilé ìjáde ni mò ń sọ fún yín lẹ́nu. Akérédolú ti kú, ó ti lọ, wọn ò sáà ní arrest, wọn ní charge ẹ̀fẹ́ ní ti mọ́, it's gone. Mo sọ fún yín ni bọ́dẹ̀ ṣe ń sọ yẹn. Àwa náà tàdẹ̀jọ́ ọmọlúwàbí, afọmọlúwàbí, àfi ń rìnrìn àjò wa, àbàlújẹ́, àdàlúrú. Kí la fẹ́ dàlúrú fún? Kò sígbà tí mo bá ti rò ó ìhà tí Akérédolú kọ sí Yorùbá Nation yìí, ikú ẹ̀ a máa dùn mí ni, torí mi ò wá mọ̀ bóyá kí gómìnà míì tó bá jẹ́, bóyá ó lè fún wa nírú àǹfààní yẹn, mi ò mọ̀.
Believe ẹ̀, mi ò mọ̀ bóyá ó lè wáyé. Ikú kí jẹ́ ṣe ikú ẹ̀, àìsàn tó gbé Akérédolú tó gbèdè tí ò jẹ́ kó ríran, ó ní tó ń ṣẹlẹ̀ níbi tí ọ̀rọ̀ ó ṣe Fúlàní kò ṣe Fúlàní, má da ẹran láàrin ìlú tàbí da ẹran láàrin ìlú. Ó ní bó ṣe lọ, gbogbo ẹ̀ ló yé wa. Mo fẹ́ràn Akérédolú. Ìdí tí mo dẹ̀ ṣe nífẹ̀ẹ́ ni pé mo rí i pé ó jẹ́ni tó nífẹ̀ẹ́ ìran ẹ̀. Lọ́wọ́ bá Akérédolú ò gbàpótí ìbò kán dìbò fún bíi gómìnà, ó ṣeé ṣe kí irú ẹ̀gán wà nínú ìrìn àjò tá à ń jà yìí fún ìran ọmọ Yorùbá yìí. Honestly speaking, ó ṣeé ṣe kó wà nínú ẹ̀ kó máa bá wa jà, ṣùgbọ́n ó ti dolóṣèlú, ó ti gbàpò tí wọ́n ti dìbò fún, ó ti di gómìnà, wọ́n ti búra fún, wọ́n ti búra pé òun máa protect the constitution Nàìjíríà. Constitution yẹn ló dẹ̀ fìyà jẹ wá. Ó ti búra ẹ̀, kò sí tó fẹ́ ṣe. Akérédolú, èmi mọ̀ lára gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi kẹ́dùn. Èmi ni mo mọ ó ṣubú tẹ̀mí, ẹ bá mi kẹ́dùn. Sẹ́ni tí ò ní lọ, ìgbà oníkálukú ò ní kọjá ẹ̀. Kọlọ́run kó fi ọjọ́, kó fi ọdún kún ọdún fún wa, kó fọdún kọ́dún fún yín, kó fọdún kọ́dún fún mi. Àdúrà tá a máa bẹ̀ sọ́lọ́run nìyẹn. Ìgbà oníkálukú ò ní kọjá. Ìgbà Akérédolú ló dé, ó sì ti lọ. Kò sẹ́ni tó fẹ́ challenge Ọlọ́run. You can challenge God. This our entire system, láti irun orí wa tí tó fi dé èékánná ẹsẹ̀, gbogbo ẹ̀ pátápátá ló ní stage, gbogbo ẹ̀ pátápátá ló ní, ó ní eléyìí tó yìnbó ń pè ní processing, ó ní ìtọ́nà. Nígbà tó kò bá tó, gbogbo ẹ̀ parí iṣẹ́, wọn daṣẹ́ lẹ̀, ó tán náà nù, ló bá parí, ó parí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, ẹ kẹ́dùn pẹ̀lú mi, not just Ondo State alone, ẹ kẹ́dùn pẹ̀lú Ọmọlúkà. Èmi sọ fún yín, mi ò bá Akérédolú sọ̀rọ̀, ṣùgbọ́n mo mọ ìhà tó kọ sí Yorùbá Nation agitation. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mọ̀, tó bá yẹ pé Akérédolú ò ṣàìsàn, tó bá yẹ pé Akérédolú pé àìsàn ò gbé wọ́n mọ́lẹ̀, tí ò lè sọ̀rọ̀, tí ò lè rìn, tí ò lè ṣohunkóhun, tó bá yẹ pé kò sí ni, ó ṣeé ṣe kárí àǹfààní tó jọjú díẹ̀ fún ìran ọmọ Yorùbá ìkárí gbà jáde lọ́dọ̀ Akérédolú. Ó dẹ̀ ti ń bá iṣẹ́ yẹn lọ. Ẹ worú Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn ìbá strong gidi, ṣùgbọ́n Akérédolú, àìsàn ò jẹ́ kó lè ṣe ohunkóhun, àìsàn ò jẹ́ kó lè dá nǹkan kan ṣe. Gbogbo ẹ̀ yí Ọlọ́run. Ó ti lọ, ó ti sùn. Ọ̀nà tí mo fi nífẹ̀ẹ́ Akérédolú ni mo sọ fún yín. Mo fẹ́ Akérédolú dẹ̀ ní ẹ̀mí kan, ó ní ìwà kan, let me put it, let me pè ní policy. Tákérédolú bá sọ pé màá ṣe báyìí fún ẹ, má dá òtún ẹ, ó máa ṣe. Tó bá wá báyìí, ló sọ pé mi ò ní ṣe fún Akérédolú. Ó di gómìnà, oṣù àkọ́kọ́ tó di gómìnà, wọ́n sún ẹ̀yìn Akérédolú ní February. Nígbà tó di May 1st, that is 2 months or 3, May 1st, wọ́n ṣe Workers' Day. Mo wà mbẹ́, wọn ò fi pàtàkì fún mi. Kò tí ì pé oṣù 3, kò ì pé oṣù 3 rárá. May 1st, nígbà tó máa di May 1st, Akérédolú wá síbẹ̀, ó wá bá wa òṣìṣẹ́, ó wá bá wa sọ̀rọ̀. Àkókò tí mò ń sọ yìí, Mímíkò di gómìnà tó lọ, ó jẹ àwa òṣìṣẹ́, ó jẹ wá lówó oṣù 8. Lẹ́yìn tó jẹ wá lówó oṣù 8, ó jẹ wá ní leave bonus oṣù 12. Ìyẹn la wá ń bẹ Akérédolú pé Akérédolú, ẹ jẹ́ kọ́kọ́ jẹ́ ká san leave bonus fún wa náà. Akérédolú jáde. Tó bá jẹ́ gómìnà míì, á máa parọ́ fún yín, á sọ fún yín, á ní màá sọ ẹ lọ fọkàn yín balẹ̀, mo máa san. Akérédolú jáde ní clearly lójú gbogbo èrò. Ó ní ẹ wá o, mi ì ní parọ́ fún yín o, kò sówó lẹ̀ tí mo fẹ́ fi sanwó leave yín o, mi ò ní sọ o, mi ì ní parọ́ fún yín. Àwọn èèyàn pariwo lákérédolú lé, wọ́n pariwo lé lórí lọ ni. Ìgbà tó pariwo títí títí, wọ́n bẹ̀ sí nílẹ̀ pure water mọ́, ó rọra wọnú mọ́tò àwọn security ẹ̀ gáàdì ẹ̀, ó kúrò mẹ́, ó lọ, ó kúrò mẹ́, ó lọ. Diamond ó máa pẹ́ lágbè kalẹ̀ fún ẹ. Mo fẹ́ràn Akérédolú on that line, ṣùgbọ́n èèyàn ò kì í dá akọ́mọ́kù síbì kan o. Tí ẹ wá rí, bóyá ká sọ pé ẹni tọ́lọ́run gbé tí àdánwò ló wá jẹ́, àtàwọn ọmọ tó ní. Ọlọ́run má fọmọ ṣàdánwò fún wa, àtìyàwó àtọmọ.
Àdánwò ni wọ́n. Bóyá Akérédolú ìbámu jẹ tí yìí kú he, tó bá jẹ́ pé ọmọ burúkú tó lòun bí lọ́mọ àti ìyàwó burúkú, adáwèrè adáwèrè yẹn, tó bá yẹ pé, anyway, for that, ó ti lọ, ó dẹ̀ ti lọ. Ìwọ tó kù kó o múra, ẹ̀yin tó kù kẹ́ ẹ múra. Babaláwo ti gòkè odò, àbí ọmọ Ọlọ́run ti gòkè odò, káfárá ó tó já. Ẹ̀yin tó kù kẹ́ ẹ múra, ẹ̀yin gómìnà tó kù ẹ múra. That is just the end. Ó parí nù. Ẹ gbọ́n tí mo sọ, ó ti parí nù, ó ti lọ náà nù. Lẹ́yìn ọba ti kú, ó ti kú náà nìyẹn, parí. Ọmọ Yorùbá, lóòótọ́ olóṣèlú ilẹ̀ Nàìjíríà ní Akérédolú. Ẹ kẹ́dùn Akérédolú tó lọ, torí pé kí ni? Tó bá yẹ kó ṣeé ṣe kó wà láyé pẹ̀lú ara líle ni, ó láǹfààní tá a jẹ lára ẹ. Pẹ̀lú pé kò sí, ó láǹfààní táwọn ọmọ Yorùbá. Mo ń sọ fún yín, ẹ wo dáfojú àwọn ọmọ Yorùbá rí nìbàdàn, ẹ wo dáfojú wọn rí lábẹ́òkúta. Àbẹ́ ti gbàgbé ni pé wọ́n arrest wọn lábẹ́òkúta ni? Wọ́n kó wọn lọ sí Abẹ́òkúta, sí police station wọn níbẹ̀. Wọ́n kó wọn nìbàdàn, abẹ́ gbàgbé? Lẹ́kìtì ó ní dáfojú wọn rí. Ṣùgbọ́n l'Ondo State, àwa ń yan fanda ní. Akérédolú ní ẹkùn wọn lẹ̀. Àwa àtọlọ́pàá ò kọlu ra rí, àjàrí. Àwa àtàmọ̀tẹ́kùn àwojú ara rí. À ń ṣe Yorùbá Nation, wọ́n dẹ̀ mọ̀ wá pé Yorùbá Nation làwọn ẹni wà fún. Wọn ò disturb wa, wọn ò ṣẹ́pè fún wa, wọn ò bá wa jà, wọn ò pè wá lórúkọ. Àwa náà ò dẹ̀ kọlù wọn, àbá wọn jà, àpè wọn lórúkọ. Ọ̀wọ̀ tó tọ́ sí wọn àfi ń wọ̀ wọ́n. For that reason alone, I love Akérédolú. Ta ni mí? Who am me tí màá sọ pé agbára mi ló pọ̀ tó bẹ́ẹ̀ tí ò jẹ́ kán rí mi gbé l'Ondo State? Tí n bá sọ bẹ́ẹ̀ fún irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Bóyá mo fi pọ́nra mi lé fún ẹni, kò sí agbára kan níbì kan. Tí gómìnà bá ní mo fẹ́ kẹ́ gbé bọ̀bọ̀ ilé mi, kò ní di ọ̀la. Á give order yẹn, kò ní dọ̀la. Reality lẹ́gbọ́n ni. Ṣùgbọ́n look at us. A tún wọnú ọjà, mo tún lórí láyà, màá tún wọnú ọjà, màá tún máa wàásù fáwọn ìyá lọ́jà pé Yorùbá Nation lọ́nà. Ó lè lólóṣèlú ọjà tí wọ́n kọ́ àdẹ̀gbàgbé owó wa náà fi kọ́. They have that power to do that. Can give order pé ẹgbẹ́ wọ́n sọ. Ṣùgbọ́n Akérédolú fi wálẹ̀, ó free wa. Ẹ̀bẹ̀ tí ẹ máa bá mi bẹ̀ Ọlọ́run ni pé ẹni tó ń bọ̀ ń bẹ̀ tí orúkọ tó tún ayé ẹ̀ ṣe, torúkọ sọ tiẹ̀ dire yìí, ká bẹ̀ Ọlọ́run pé kọ́lọ́run kó wọnú ẹ̀, kóun náà kó lè láròjinlẹ̀ yìí pé ìran ọmọ Yorùbá ń jìyà. Kò mọ̀, tó bá ti lè kọ́kọ́ ní lọ́kàn pé ìran ọmọ Yorùbá ń jìyà, ó ti parí. Aláàánú Yorùbá. Ó ní orí mi sàn, ó tún ní Lucky, ayé wa da tiẹ̀. Yorùbá, ẹ rí pé orúkọ máa ń roni. Wọ́n ti sún ẹ̀yìn ẹ̀, ó ti di governor, kò sí ní tẹ́ fẹ́ ṣe. He's not the governor of Ondo State, no more acting governor. Ó lóun Lucky, ó lucky, orí ẹ̀ wá sanre, ayé wá da tiẹ̀. Lucky, orí mi sàn, ayé da tiwa. That's a very very, orúkọ yẹn ó ní agbára. Lucky, orí mi sàn, ayé da tiwa. Ẹ ṣayé eré o. Ayé ti dá tiẹ̀, ṣayé eré o. Lucky, orí mi sàn, ayé da tiwa, ayé mà ti da tiẹ̀ báyìí o, ṣayé eré o. Ẹ̀yin tó kù kẹ́ ẹ múra, babaláwo ti gòkè odò, kábàárà ó tó já o. Ẹ̀yin tó kù kẹ́ ẹ múra. Lucky, orí mi sàn, ayé da tiwa, ayé mà ti da tiẹ̀ báyìí kẹ́, kò mà sáyé rè, kò mà sáyé rè. Lucky, I love you. I am not a politician, but I love you.
And I want to believe wípé we will be friends in terms of this journey tẹ́mi gbé dání àtẹ̀yí tí wọ́n gbé dání. Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a máa understand ara wa. Bákérédolú ṣe understand mi, tẹ́mi náà understand Akérédolú. Let us understand each other. Yorùbá nation yìí, èmi ò lè gbé e lẹ́ o. No going back ni ní fún ọ̀dọ̀ tèmi o. No going back ni o. Mi ì lè gbé e lẹ̀, kò sí tẹ́lẹ̀ fi rà mí. Yorùbá nation is the way. Kódà bẹ́ẹ̀ sọ pé Ọmọlúkà, ìwọ ni deputy governor kan, máa bọ̀ wá gba deputy governor, ń máa pariwo Yorùbá nation fún yín ni. Ṣé ẹ gba Yorùbá nation? Ṣé ẹ gbà á láyè? Ṣé ẹ fàyè gbà á? That is how it goes. Yorùbá nation, nothing can stop it. Iṣẹ́ Ọlọ́run ní Nàìjíríà ló pinlẹ̀ Ondo State tá à ń jẹ́ lónìí, kì í sọ Ọlọ́run, but ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá lọ́lọ́run dá. Ọlọ́run fúnra rẹ̀ ló dá. Ó fún wa lédè, ó fún wa láṣà, ó fún wa, ó ṣe gbogbo nǹkan wa kó dọ́gba pẹ́kírẹ́kí. That is God. Orí mi sàn, the luckiest man. When I say you are the luckiest man, I don't mean mi sọ pé òun yọ̀ torí ikú Akérédolú. Ikú lè kan ẹnikẹ́ni. Anybody can die at any time. Mi ò sọ pé òun yọ̀ o. Mo dẹ̀ mọ̀ pé o ò lè dunnú torí p'Akérédolú kú, torí màkàmàkà ló yẹ kàn. Tó o bá dunnú p'Akérédolú kú, dájúdájú ẹni tó ń bọ̀ lẹ́yìn ẹ tó fẹ́ fi ṣe deputy ẹ náà a máa dunnú, a máa gbàdúrà kí ìwọ náà kú, kóun náà di gómìnà. Mo mọ̀ pé you can never be happy for that, ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ayé ti da tiẹ̀, ṣayé rè o. Akérédolú, bó o dọ́run kò sọ̀run re o. Májòkùn mọ́jẹ kò ló. Ohun tí wọ́n bá ń jẹ lájùlé ọ̀run ni ọmọ bá wọn jẹ. Kí Ọlọ́run kó bá mi ṣàforíjì fún ẹ, kó dẹlẹ̀ fún ẹ. Ìwọ tó sì wà láyé tó lórí ọ̀fẹ́, ṣayé rere. That will be all for today. Akérédolú ó ti sùn, ó ti lọ. Èyí tó kù kù sọ́wọ́ àwa tá a sì wà láyé. You have the chance, you have the privilege láti yí padà, láti ṣe ohun tí Ọlọ́run fẹ́. Gbogbo wa la dẹ̀ mọ̀ nǹkan tí Ọlọ́run fẹ́. Gbogbo wa la mọ̀. Kí tó máa lọ, máa brief yín ní nǹkan tí Ọlọ́run fẹ́ o. Jésù ó kọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. I'm a Christian, mi ò lè quote Kùránì torí mi mọ̀ Kùránì. Jésù ń bá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sọ̀rọ̀. Ó ní nígbà tó dìgbà ìdájọ́, nígbà ìkẹyìn, ó lóun á wá dúró, òun á máa sọ fáwọn ọmọ pé ẹ bọ́ sí apá ọ̀tún, ibi ayọ̀ Olúwa rẹ. Ó lóun á máa sọ fáwọn ọmọ pé ẹ bọ́ sínú òsì, inú iná àìnípẹ̀kun. Ó ní àwọn kan wá dé, ó lóun á wá sọ fún wọn pé ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀, mi ò mọ̀ yín rí. Wọ́n á wá béèrè lọ́wọ́ Jésù pé kí ló dé tó fi ní ká kúrò? Jésù lóun á wá sọ fún wọn wípé nígbà tébi ń pa mí, ẹ fún mi lóúnjẹ. Nígbà tí òtútù ń bò, tó òtútù ń pa mí, ẹ daṣọ bò mí. Nígbà tí mo wà ní ìhòhò, ẹ ò faṣọ bò mí. Wọ́n wá béèrè lọ́wọ́ Jésù pé Jésù, ìgbà wo la rí ẹ tá a ṣe eléyìí fún ẹ? Jésù ní ẹ pẹ̀lẹ́. Ó ní níwọ̀n ìgbà tẹ́ ẹ̀ ti lè ṣe oore yìí fún àwọn ọmọlàkejì yín ní ilé ayé, èmi lẹ̀ ṣe fún. Nítorí ìdí èyí, ẹ máa lọ, mi ò mọ̀ yín rí. Simple context: ẹ lọ ṣe rere, be good. Very simple. Gbogbo atótónu Jésù yìí, ó sọ fún wọn pé ẹ lọ, ẹ máa ṣe rere, be good, godliness. Ó ti parí. Ò bá máa kú sí church, ò bá máa kú sí mọ́sáàsì, bó o bá ṣe ìwà bí Ọlọ́run, ìwà bí Ọlọ́run, godliness, ó tọrọ ẹ jẹ ni o. Ẹ̀yin olóṣèlú, ẹ lọ gbé ìwà bí Ọlọ́run, ẹ gbé wọ̀, kẹ́ ẹ bá lè rí Ọlọ́run nígbà ìkẹyìn. Godliness, goodness, ẹ lọ máa ṣe é. Ìtọ́lọ́run fẹ́ nìyẹn. If you can do that well, Ọmọlúkà is my name. Ẹ kẹ́dùn pẹ̀lú Ọmọlúkà fún bàbá mi tó lọ. Bàbá mi l'Akérédolú is my father. I love him. Bó tẹ̀ jẹ́ pé olóṣèlú ni, but I love him. He's gone. Kọ́lọ́run kó foríjì, kó dẹlẹ̀ fún un. Ẹ̀yin fans Ọmọlúkà, Yorùbá nation, no going back. Direct ní sòṣè, kò yí padà. Aṣojú ẹ, aṣojú mi, aṣojú gbogbo wa. Jésù Olúwa wa, àmín. Tó bá ti fẹ́ ra rédíò tí ẹ kàn sọmọlúkà, kò dẹ̀ tí ì pẹ́ jù. Owó ọdún Ọmọlúkà, ẹ fi ránṣẹ́. Bákẹ́tì bá tiẹ̀ kú, bàbá wa ní ilé ló lọ tàpàrà la máa kọ́ fún àkétì èso ọmọdé títí ìṣẹ́jú títí ní báyìí ló kù kó pé 70. So it's not, Bíbélì dẹ̀ sọ pé 70 ọdún ní iye ọdún wa, so kì í ṣe kò ṣẹ́kù. Ó ti lọ́mọ ọmọ, so our daddy did not ṣẹ́kù. A máa ṣòkú ẹ̀nà ìrìn ni a ṣe gidi gan ni. So ẹ jọ ẹ̀rẹ̀ lára ẹ̀ yóò á ṣe dáadáa kó dùn ún. Ọlátóyè Moses, very soon ó máa tó wa lọ́wọ́ lóògùn Ọlọ́run láṣẹ Olódùmarè. Ó yá, kọ́ tiẹ̀ jáde. Nǹkan méjì ní kó bá mi kọ lẹ́nìí. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá, kó dẹ̀ kọ rest in peace Àkẹ́tì. Ẹ fi bá mi ṣe ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá, then kẹ́kọ̀ọ́ rest in peace Àkẹ́tì. Ẹ kọ méjèèjì jáde fún mi. Kò sẹ́ni tí ò ní lọ o. Nígbà tí wọn náà bá dàgbà tó darúgbó tó lọ, èèyàn náà lákọ rest in peace fún ẹ o. So tó o bá ti fẹ́ kó di pé kò sẹ́ni dákọ rest in peace fún ẹ, ìwọ náà kọ tàkẹ́tì yìí o. Kọ́ ó ti lọ, ó ti lọ náà nù. Ó kú òun àtolódùmarè ọba tó dáa. Ó parí, kò kàn ẹ́ mọ́, kò kàn wá mọ́, kò kàn àwa mọ́. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ó yá, mò ń gbọ́ yìí kíákíá.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to desired destination. But a marriage can be funny at times when it comes to other side, like great sadness, worried, a high level of tension, anxiety, and depression. But do not panic. The book Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nifaturoti offers solutions against domestic violence. The book is available on Amazon.com for free shipping, also at Indigo Chapters in Canada and bulkbookstore.com for large quantities. The more copies you buy, the cheaper the price. For more info, log on to www.widowsadvocate.org. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. Get your copy now.